إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba adániwáyé tí sì ń fẹ́ pé ká máa gbára lé òun ní gbogbo ìgbà. Ọba adániwáyé tí ó fẹ́ ń jọ́ kan ipé ká fòun lẹ̀, ìsà ń fẹ́ pé ká máa gbára lé òun lójoojúmọ́. Ọba tí ó gbéra rẹ̀ kalẹ̀ pé ẹ máa gbára lé mi, ẹ máa gbójú lé mi, ẹ máa gbọ́kàn lé mi. Ọba náà la kí, ọba náà la yìn. Ọba tá a bá sí ọba yìí náà ni ó ní bẹ́ẹ̀ bá gbára lé mi, ẹ ní ṣubú. Ìgbẹ́kẹ̀lé èèyàn ní máa já sásán, ẹ̀yin èèyàn lẹ́ máa dalẹ̀ fúnra yín. Àmọ́ òun tóun jọ́ lọ́hun rárá o. Ẹni bá gbára lé òun, òun á tó ẹni tọ̀hún nínú gbogbo ìṣesí ẹni tọ̀hún. Ọba náà tí ó gbéra rẹ̀ kalẹ̀ lólùgbára lé, ọba náà la kí, ọba náà la yìn. Kí Ọlọ́run dákun. Ọlọ́run o, gbogbo ìgbà tí a máa gbára lé rẹ̀ Ọlọ́run, àwa náà mọ̀ yí pé a máa rí àǹfààní ń bẹ. Ọlọ́run ò má ṣe jogún ìgbáralé rẹ̀, ìgbáralé wa látọ̀dọ̀ wa sí ẹ. Ọlọ́run má ṣe jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Má darí ọkàn wa síbòmíì, sì má bà wá lẹ́sìn jẹ́. Lẹ́yìn wá gbaná wa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ẹni tó jẹ́ pé òun náà ni Ọlọ́run bá fi ṣe Sayyidul Mutawakkilin. Òun lọ́lọ́run fi ṣe ọ̀gá gbogbo àwọn tí bá ń sọ ipá àwọn agbára lé Ọlọ́run láyé ní Ànábì lọ̀gá wọn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá aṣíwájú gbogbo àwọn tí ń gbára lé Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá gbogbo àwọn sàábé táwọn náà gbára lé Ọlọ́run fi kún ọ̀gá wọn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn ará alẹ́ Ànábì tí wọ́n jẹ́ olùgbára lé Ọlọ́run, àwọn tábìín tábìín àti gbogbo àwọn tàbí tàbíìn, gbogbo wọn látòkè délẹ̀ tí wọ́n jẹ́ olùgbáralé Ọlọ́run. Gbogbo wọn náà, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wọn, kó sì máa bá Ànábì wa Muhammad. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí wọ́n bí àwa náà sáyé, tí wọ́n kọ́ wa ní iṣẹ́, tí wọ́n kọ́ wa ní kéwú, bẹ̀rẹ̀ látorí àwọn bàbá tí wọ́n bí wa sáyé, àwọn ìyá tí wọ́n bí wa sáyé, tí wọ́n ṣe wàhálà lórí ẹnì kọ̀ọ̀kan wa, tí wọ́n dààmú lórí wa tá a fi ń jẹ́ èèyàn lónìí. Gbogbo ẹni ń bẹ láyé nínú àwọn bàbá àtìyá wọn yìí, Ọlọ́run ò bá wa ṣe wọ́n pẹ̀lẹ́ láyé, jẹ́ kí wọ́n rí ìgbádùn ayé, jẹ́ kí wọ́n rí àlàáfíà láyé. Ìnira ayé bó ṣe lè wò ó kéré mọ́.
Ọlọ́run ò má dì sínú ẹrù ẹnìkọ̀ọ̀kan àwọn òbí wa tí ń bẹ láyé. Àwọn tó ti wá lọ àlìkìyámà nínú àwọn òbí ni wọn yìí, ní bàbá ní ìyá, àwọn tó ti kọjá sálìkìyámà, Ọlọ́run bá mi ṣàánú wọn nínú àwọn sàárè, bá wa ṣèkẹ́ wọn nínú sàárè, jẹ́ kí a máa rí àánú rẹ̀ gbà lójoojúmọ́ nínú sàárè. Ọlọ́run má ṣe wọlá àwa tá a jẹ́ ọmọ àtàrà bí wọn. Ọlọ́run ò má ṣe wọlá iṣẹ́ tá ń gbé ṣe yìí sáyé. Ọlọ́run má ṣe wọlá rẹ̀. Ọlọ́run ò jẹ́ kí bàbá wa àtàwọn ìyá wa nínú sàárè jẹ́ kí a máa rí gbádùn, àti gbogbo àwọn ẹni tí wọ́n tọ́ wa, tí wọ́n yè wá, tí wọ́n rè wá, àwọn tó tọ́ wa, tí wọ́n rè wá, tá a fi dè èèyàn lónìí lẹ́yìn àwọn òbí wa náà làwọn àfáà wa. Ọlọ́run ò má ṣe bá wa kẹ́ gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe bá wa ṣekún ìsinmi fún wọn. Àwọn àfáà wa wọn yìí, bá a bá lè ká máa dárúkọ tiwọn náà, wọ́n níye. Kọ́dà àáka dúdú, àáka funfun. Àmọ́ ẹni tó jẹ́ akọ́nilẹ́kọ̀ọ́ àgbà tiwa níbẹ̀ náà ń bí, tí wọ́n ṣe ìpìlẹ̀ mímọ̀ wa ní ìpìlẹ̀ mímọ̀ tó yanrantí tó fẹsẹ̀ múlẹ̀ náà ni àwọn bàbá wa Sheikh Shitu Thani Àkàndé. Bàbá wa dáadáa lọ́mọ nígbàgbé yìí, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa kẹ́, mọ́sẹ̀ bá wa gẹ̀ wọ́n. Àwọn bàbá tí wọ́n dá markazi ìlú Sàkété lẹ̀, tí markazi náà sì ń ṣiṣẹ́ títí dòní, tí ó tún padà mọ́ ṣiṣẹ́ títí dọ̀la, títí dọ̀túnla, títí tálkì àwọn òfin dé. Ọlọ́run o, bàbá yìí mọ́sẹ̀ bá kẹ́, mọ́sẹ̀ bá gẹ̀ wọ́n o. Mọ́sẹ̀ bá wa jẹ́ kí ìkẹ́ rẹ̀ kó tún mọ kéèkẹ́ fún wọn nù sàárè, àánú rẹ̀ jẹ́ ó tún mọ kún àánú fún wọn nù sàárè, àforíjì látọ̀dọ̀ rẹ̀ jẹ́ ó tún mọ bá àforíjì fún wọn nínú sàárè. La ilaha illallah. Bẹ́ẹ̀ náà la ṣàdúrà fún ọmọ wọn bàbá wa Ahmad al-Fatih Shitu Thani àti gbogbo àpapọ̀ gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ alkiyama. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn ọmọ bàbá wa ní markazi ìlú Sàkété lọ́wọ́lọ́wọ́, Ad-Doktor Abdulhamid Shitu Thani Alao, kí Ọlọ́run dákun lílọ bíbọ̀ bàbá wa fún ìdàgbàsókè Islam nílùú Benin, pàtàkì jùlọ sí markazi Sàkété àti fún gbogbo àwa mùsùlùmí ìlú Benin. Ọlọ́run mọ́sẹ̀ wọlá bẹ́ẹ̀ jẹ́ kí bàbá ìjẹ́gánmọ́ lọ jẹ́gánmọ́ bọ̀ rí o. Má dí wọn, má dá wọn jòkó tipátipá, má dà làákàyè wọn rú, má sọ wọn dà láàárẹ̀. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà wá sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ alábòjútó àgbà nínú ilé iṣẹ́ yìí, tá ń pè wọ́n ní Dr. Abdulrahim Shitu Thani. Kọlọ́n dákun járí wọn pẹ́, járí wọn jìnnà o. Làákàyè wọn náà ni wọ́n ń lò sí orí ilé iṣẹ́ yìí lórí gbogbo tí ń jẹ́ tó tètò fi ń jẹ́ títò ń bẹ̀. Kí Ọlọ́run dákun má dà làákàyè wọn rú. Àlọ́ àbọ̀ tí wọ́n náà Ọlọ́run dákun jẹ́ wọn máa dá. La ilaha illallah. Bákan náà àwọn tí ó wá jẹ́ èjìká tí ò jẹ́ kí aṣọ ó dànù lọ́rùn, báwa bá ní akatira tá ń fẹ́ gbọ́ tíra tiwa láyé, bí ìbá ìṣọlá àwọn lẹ́yìn ọlá Ọlọ́run, àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe, àwọn ni wọ́n ń ná owó wọn sórí pé ẹ̀yin àáfàá ẹ máa wá lo mímọ̀ yín sáyé kí gbogbo ayé máa gbọ́hùn mímọ̀ yín. Àwọn bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe yìí, gbogbo wọn látòkè délẹ̀, ọkùnrin nínú wọn, obìnrin nínú wọn, ọmọdé nínú wọn, àgbàlagbà nínú wọn, títí kan àwọn ọmọ ọmọ. Ọlọ́run ò má jẹ́ kí wàhálà má jẹ́ ọkàn ẹnìkan nínú gbogbo wọn. Wọlá pé owó wọn náà ni wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run yìí. Ọlọ́run ò Má jẹ́ kí wọ́n ná kí wọ́n kábàámọ̀ ń bẹ̀. Àbámọ̀ pé àbátẹ̀ tí máa ná ti pẹ́ ní kí wọ́n máa kó àbámọ̀ yìí pé kí ni mú wa náwó Ìsìlámù yìí, Ọlọ́run má jẹ́ ó tẹnu wọn jáde. Ìdààmú tẹ́ èèyàn máa ń rí téèyàn fi máa wá kábàámọ̀ bú, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n láyéláyé. Ọlá pé iṣẹ́ rẹ̀ Ọlọ́run bá ni wọ́n ń ṣe. A kí bàbá wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, Yakub Seifu Saka Àríkọ́ṣe, Musa Seifu Saka Àríkọ́ṣe, àfi kí gbogbo àpapọ̀ àwọn ọmọ náà, kí Ọlọ́run ò ní dá ọlá yín rẹ̀yìn o, ọlọ́lá ilaha illallah. Naam, ọ̀rọ̀ wa lónìí tí àwọn olótú ètò Sunna TV Yorùbá ti Benin tí wọ́n ní ká sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí náà ni àtàwákùlù ala Allah. Kí ni ìtumọ̀ gbólóhùn yìí? Òun ni ìgbáralé Ọlọ́run yányán. Kéèyàn má gbára lé Ọlọ́run láàbọ̀, kéèyàn gbára Ọlọ́run tán pátápátá. Majalatuhu, àwọn àyèwò láti sọ̀rọ̀ ẹ̀dà fọlọ́run pé Ọlọ́run mú gbára lé ẹ. Wáfàwà ìdùhù, àǹfààní wo ló wà níbi pé kéèyàn gbára lọ́run tán yányán? Àǹfààní ò ní bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ò ní fẹ́ ká ṣe nǹkan kí nǹkan náà má láǹfààní nínú fáwa tá a bá ṣe. Ẹni bá sì wá kọ̀ pé òun ò ṣe kinní ọ̀hún, kí ni àǹfààní tí ó mọ̀ nu ẹni tọ̀hún tí ò ní kan ẹni tọ̀hún láyé? Àwọn àfa àwọn ní ká yànnàná rẹ̀ láì ní bá àkókò jẹ́. Àtàwákùlù, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ìgbáralé Ọlọ́run, kí ni jẹ́ bẹ́ẹ̀? Huwa sídìkù ìtìmádìl qalbi ala Allah. Òun ni kẹ́yìn mùsùlùmí kó gbé ọkàn rẹ̀, kó gbé lé Ọlọ́run, kó gbé ẹ̀mí rẹ̀ àti gbogbo èrò rẹ̀ àti gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ rẹ̀, kó gbé kó fi jìn Ọlọ́run, kó mọ̀ ìpọ́ Ọlọ́run ọba lórí ó ṣe, ẹnìkan ò lè ṣe lẹ́yìn Ọlọ́run. Fistijlabil masalih, ìgbára lọ́lọ́run yìí tá a ní òun ni kí ẹ̀dá ọgbọ́kànlé Ọlọ́run fi jalbi fistijlabil masalih, níbi gbogbo ohun tí ń jẹ́ oore tẹ́nitọ̀hún bá ń wá, kó gbà yí pé ẹ̀mí tòun, kó gbé ẹ̀mí rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, kó gbà yí pé Ọlọ́run ni ó ṣe. Wàdá fún ilmọ̀dọ́r, gbogbo ohun tí ẹni tòun yóò sì fi wá ìdábòbò níbi ìnira, kó mọ̀ èyí pé kò sẹ́nìkan tó lè dáàbòbò òun ju Ọlọ́run lọ, kó gbára lé Ọlọ́run ọba náà, kó gbà ìpọ́ Ọlọ́run lọ́ba tó lè ṣe àánú tòun, kó gbà ìpọ́ Ọlọ́run lọ́ba tó lè ṣoore fóun, kó gbára lọ́lọ́run, kó sì gbà ìpọ́ Ọlọ́run ọba lọ́ba tó lè dáàbòbò òun níbi ìnira, kó gbára lé Ọlọ́run. Eléyìí là ń pè ní atawakkulu ala Allah. Bóyá tí ọ̀rọ̀ mi ò bá yé, in tá ń pè ní tawakkulu ala Allah, an ya'tamida al-abdu ala Allahi wahdahu fi jami'i umurihi. Ìtumọ̀ ẹ̀ ní pé kí èèyàn, kí ẹrú kó gbé àlámọ̀rí ọ̀rọ̀ rẹ̀, gbogbo odidi ayé ẹ̀, àtèyí tó fúyẹ́ ń bẹ̀ nínú ayé rẹ̀, àtèyí tó wíwo ń bẹ̀, kó gbé gbogbo ẹ̀ pátápátá kó fi jìn Ọlọ́run. Fima yargabu fihi al-hajat, níbi gbogbo ohun tó bá ti mọ̀ pé èyí yìí lòun fẹ́ ṣe, lòun fẹ́ fi bí àbùkátà, eléyìí lòun fẹ́ ṣe, nǹkan báyìí lòun fẹ́ ṣe, kó gbà pé Ọlọ́run ọba ló lè ṣe. Èyí tọ́lọ́run ọba ṣe ní í ṣe, èyí tọ́lọ́run ọba ọba ṣe, kó gbà pé kò lè ṣe. Wa fima yahdharuhu wa yakhafuhu min al-afat, gbogbo ohun tí bá sì ń sá fún nínú aburú, kó mọ̀ èyí pé ta ni ò ní jẹ́ káburú ọ̀hún ó kàn, kó gbà pé Ọlọ́run ni. Ní tá ń pè ní àtàwákùlù nù. Àtàwákùlù, ìgbáralé Ọlọ́run, kéèyàn gbọ́kàn lọ́lọ́run là ń pè ní tàwákùlù ala Allah. Ẹni bá wá ń gbáralé Ọlọ́run nísìnyí là ń pè ní mutawakkilu ala Allah. Náà lẹ ẹni tí bá ń gbé ọkàn rẹ̀ lé Ọlọ́run, tí ń gbé àlámọ̀rí rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ là ń pè ní mutawakkilu ala Allah. Ẹni tó bá wá ń jẹ́ ẹni tí ń gbáralé Ọlọ́run ni, òun lẹni tó já sí pé ó gbà yí pé ìjẹ́ ẹ̀mú tòun ọwọ́ Ọlọ́run ọba ní ó ti mọ ní ti ń wá.
Ó sì mọ̀ yí pé àlámọ̀rí ayé tòun kò sẹ́nìkan tí ń bẹ́ ń di pé ríregilé ẹ̀, ṣíṣàtúnṣe rẹ̀, ayé tòun kò sí lọ́wọ́ ẹnìkan tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. Fàyàríkanu ilayhi. Ẹni bá ti gbà yí pé ayé tòun ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, jíjẹ tòun ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, mímu tòun ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, sísùn tòun ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, lílọ bíbọ̀ tòun ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, irú ẹni bẹ́ẹ̀, ẹni bá gbà bẹ́ẹ̀, yárìkanu ilayhi, yóò lè fara tí ẹni tọ̀hún. Ẹni bá gbà bẹ́ẹ̀ yóò lè fara tí ẹni tó mọ̀ yìí pé òun ní ń darí ayé tòun, òun ló ní jíjẹ mímu tòun, yóò lè gbára lé ẹni tọ̀hún tí ń jọ lọ́hùn. Wala yatawakkalu ala ahadin siwa. Bọ́bá ìgbà tó bá ti gbà yí pé ayé tòun, lílọ bíbọ̀ tòun ọwọ́ Ọlọ́run ní ń bẹ, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àmẹ́ni tí kò bá gbà ipe jíjẹ mímu tòun ọwọ́ Ọlọ́run bá ní ti ń wá, tí ó gbà yí pé ká jí ká sùn, ká sùn, sísùn tòun ọwọ́ Ọlọ́run ní ń bẹ, jíjí tòun láàárọ̀ ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ, àbóhun sùn ní àṣálẹ́ náà ni òun tó padà jí láṣálẹ́, ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ. Ẹni tí ò bá ti gbà bẹ́ẹ̀ ni ó máa gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹni tí sì ń gbára lé lẹ́yìn Ọlọ́run ni kò lè ṣe jíjẹ fún. Ẹni tí ń ròyìn pé òun ń gbára lé lẹ́yìn Ọlọ́run ni kò lè ṣe mímu fún. Ẹni tí ń ròyìn pé òun ń gbára lé lẹ́yìn Ọlọ́run ni wàláhì kò lè kùn ún lóorun. Ẹni tí ń ròyìn pé òun ń gbára lé lẹ́yìn Ọlọ́run ni kò lè jí i bó bá sùn tọ́lọ́run ọba ọba jí i. Àtawakkulu ala Allah. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ṣe wá rí ìgbáralé Ọlọ́run? Àwọn àfáà wọ́n ń kà á fún ayé pé anwa'ul ibadati allati amarana Allahu biha, nínú àwọn oríṣiríṣi àwọn ìjọsìn tọ́lọ́run pa àwa mùsùlùmí láṣẹ pé ká fi mọ́ sin òun Ọlọ́run. Nígbà táwọn àfáà kà á lọ títí, wọ́n ka tawakkulu ala Allahi sínú ẹ̀, wípé kẹ́yìn agbára lé Ọlọ́run ń bẹ nínú àwọn ìran ìjọsìn tí a fi mọ́ sin lọ́hùn. Bá a ṣe ń kírun tá a láà fi ń sin lọ́hùn, tá ń gbáwẹ̀ tá a fi ń sin lọ́hùn, tá ń yan sàká tá a fi ń sin lọ́hùn, tá ń lọ hájì tá a fi ń sin lọ́hùn, tá ń ṣe dáadáa sọ́mọ làkejì tá a fi ń jẹ́ sàárà tá a fi ń sin lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni àtawakkulu ala Allah, nínú àwọn ìran ìjọsìn náà ni kágbára lé Ọlọ́run ọba ń bẹ. Bọ́bá rí bẹ́ẹ̀, àtawakkulu ala Allah ta'atun wa ibada. Màá máa sọ fún gbogbo àwa mùsùlùmí nígun mẹ́rin ayé lónìí, má rò yí pé ìgbára lọ́lọ́run ọba tó ń gbára lé Ọlọ́run ọba ni, má rò pé asán ni o. Tí wọ́n bá bí ẹgbẹ́ ọ̀rẹ́ wa, báwo lẹ̀yin ń ṣètò ayé yín gbàdà? Wallahi àwa gbára lé Ọlọ́run, àwa gbára lé Ọlọ́run. Má rò yí pé gbólóhùn ìgbára lé Ọlọ́run ni tí kì í bẹ́ ti ṣe ẹnu rẹ̀ lásán ní ti ń jáde. Tó bá já sí pé òó tún ń ṣiṣẹ́ tọ̀ ọ̀ ń sọ pé ó gbára lọ́lọ́run tán, iṣẹ́ ọwọ́ rẹ̀ tún ń tẹ̀lé gbólóhùn yìí pé ó gbára lé Ọlọ́run. Tí gbólóhùn rẹ̀ bá tún tẹ̀lé rẹ̀, ajá sí pé tọ́ àtúnú àyìnbàdà, ajá sí pé ìgbáralé Ọlọ́run ọba rẹ̀ ni o, ìtẹ̀lé ìtọ́ Ọlọ́run àti ìjọsìn ni, ajá sí pé òun sin Ọlọ́run ọba ni. Fa inna tawakkula ala Allahi ibadatu sadiqin. Kódà máa tún sọ fún ẹ pé ìgbáralé Ọlọ́run ọba rẹ̀ ni òun ni ìjọsìn àwọn olódodo tí ń ṣe àwọn ẹni Ọlọ́run. Òun ni ìjọsìn àwọn ẹni òdodo, àwọn olódodo, wasabilul mukhlisin. Bákan náà òun náà kan náà tún ni ọ̀nà àwọn tí ń ṣe dá, àwọn tí ń ṣe mímọ́ fọ́lọ́hun. Tawakkulu ala Allah, ìgbáralé Ọlọ́run, òun náà ni ìjọsìn àwọn ẹni òdodo. Òun kan ṣo náà tún ni ọ̀nà tí àwọn èèyàn fi ń ṣe mímọ́ fọ́lọ́hun, tí wọ́n fi ń ṣe tọ́lọ́hun. Ṣe rí ìgbáralé Ọlọ́run yìí? Amara Allahu bihi anbiyahu wal mursalin. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá tọ́lọ́run rán wá orí ilẹ̀ ayé wá jíṣẹ́ fáwa èèyàn láyé, gbogbo wọn pátápátá lọ́lọ́run ọba pa láṣẹ pé ẹ dákun o, ẹ gbára lé èmi Ọlọ́run, ẹ má gbára lé nǹkan mi. Ẹ fẹ́ lọ jíṣẹ́ fáwọn ará ayé, Ẹ má gbára lé àwọn ará ayé tẹ́ fẹ́ jíṣẹ́ fún o, èmi tí mo rán yín níṣẹ́ ni ẹ gbára lé. Wa awliyahul mu'minin. Bọ́lọ́run ṣe pa àwọn òjíṣẹ́ rẹ̀ láṣẹ ipe kí wọ́n gbára lé Ọlọ́run, bẹ́ẹ̀ náà lọ́lọ́run tún pa àwa tá a jẹ́ onígbàgbọ́ òdodo tá a wà láyé àtàwọn tó ti lọ nínú àwọn olùgbàgbọ́ òdodo. Bọ́lọ́run ṣe pa àwọn ànábì Ọlọ́run láṣẹ, bẹ́ẹ̀ lọ́lọ́run pa àwọn mùmínì òdodo náà láṣẹ ipe ẹ̀yin náà tẹ́ jẹ́ mùmínì òdodo táwọn ànábì Ọlọ́run jíṣẹ́ fún, yálà ẹ̀yin tí ẹ jẹ́ mùmínì ìkẹyìn ayé, tẹ́ ẹ jẹ́ ìjọ ìkẹyìn ayé fún ìjọ Ànábì wa Muhammad, Ọlọ́run máa pa ẹ̀yin náà láṣẹ pé ẹ gbára lé òun, ẹ má gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, nítorí pé Ọlọ́run bá là á gbára lé lèèyàn kì í fi ṣubú o. Bọ́ bá gbára lé èèyàn, ó ṣubú tán yányán, ó ṣubú yakata ni. Èèyàn kì í ṣe ń tàn gbára lé. Ọlọ́run ọba, ọba tó dáni wáyé, tó tún padà pàṣẹ pé ẹ má gbára lé nǹkan, èmi ni ẹ gbára lé. Ọlọ́run náà ni ẹ jẹ́ agbára lé. Ọlọ́run ti pa àwọn mòmìnì láṣẹ, bẹ́ẹ̀ náà ló pa àwọn ànábì Ọlọ́run láṣẹ. Ọ̀rọ̀ tá a wí yìí, ipe Ọlọ́run pa àwọn mòmìnì láṣẹ, ọ̀pọ̀ nínú Al-Qur'ani tọ́lọ́run sọ pé wa 'ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Ọlọ́run ọba ni ẹ gbára lé o, tẹ́yìn bá jẹ́ mùmínì òdodo lóòótọ́. Ẹ má gbára lé nǹkan kan nínú nǹkan ayé, ẹ má gbára lé agbára kankan nínú agbára ayé. Agbára onítẹ̀ ń bẹ láyé, kò ságbára kankan láyé tó ju agbára Ọlọ́run lọ, nítorí pé agbára Ọlọ́run ló borí gbogbo tí ń jẹ́ agbára. La hawla wala quwwata illa billah. Kò sí ọgbọ́n kan fún wa, kò séte kan fún wa, kò ságbára kan fún wa níbì kan tó kọjá ọ̀tọ̀ Ọlọ́run. La hawla lana wala quwwata lana illa billah. Kò sí ọgbọ́n fún wa, kò séte kan fún wa, kò ságbára fún wa, àfẹ́yí tọ́lọ́run bàbá ní kò ṣe. Ọlọ́run ọba náà ni ẹ gbára lé tẹ́ ẹ bá jẹ́ múmi ní òdodo o, tẹ́ ẹ bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Ṣé rí gbólóhùn ìgbáralé Ọlọ́run yìí, gbólóhùn kan tó kẹnu pípọ̀ ni, àmọ́ àwa èèyàn a máa ń wí lẹ́nu lásán. Àǹfààní sì wà ńbẹ̀ tó pọ̀ fún wa. Àǹfààní ń bẹ nínú ìgbáralé Ọlọ́run bá tó pọ̀, léyìí tó jẹ́ sí pé àwọn àfáà ń sọ fún wa pé ṣé rí ìgbáralé Ọlọ́run o, àfẹ́ ká sí nǹkan kan bí ìbá jẹ́ pé ọ̀rọ̀ ọyàn kan nínú àwọn ọ̀rọ̀ ọyàn tó yẹ káwa mùsùlùmí máa ṣe. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ìrun kíkí ọ̀rọ̀ ọyàn ni fún wa, a gbọ́dọ̀ má kírun. Béèyàn bá ti bàlágà kò gbọ́dọ̀ má kírun. Ààwẹ̀ ọ̀rọ̀ ọyàn ni, a gbọ́dọ̀ má kí, a gbọ́dọ̀ má gbààwẹ̀ fún gbogbo ẹni tó bá ti bàlágà. Bẹ́ẹ̀ náà ni zàká ọ̀rọ̀ ọyàn ni fún gbogbo ẹni tó bá ti lówó tó bàlágà, tí owó bá sì ti, tí ọdún bá ti yípo lórí owó rẹ̀ pẹ̀lú májẹ̀mú tí àwọn àfáà kà. Bẹ́ẹ̀ náà ni hajj ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí tó bá ti lówó rẹ̀ lọ́wọ́. Bó ṣe jẹ́ nì náà, bóun ṣe jẹ́ ọ̀rọ̀ yẹn ni, bẹ́ẹ̀ náà ni ìgbáralé Ọlọ́run òun náà tún jẹ́ ọ̀rọ̀ yẹn tí a gbẹ́dọ̀ rí mùsùlùmí tó jẹ́ mùsùlùmí lòun, tó ní mùsùlùmí Ìsìlámù lòun, ìrun lòun ń kí, káwá wọnú ọkàn rẹ̀ káwá rí i pé kò gbáralé Ọlọ́run, èèyàn ní ń gbáralé. Káwá rí pé kò gbáralé Ọlọ́run, agbára míì kan ní ń gbáralé lẹ́yìn Ọlọ́run. Ha wa anna ifrada Allahi azza wa jalla bihi tawhid. Ṣé wá rí ká wá dojú ìgbáralé, ká dojú ẹ̀kọ́ Ọlọ́run nìkan ṣo, ká fọkàn tẹ, ká sọ pé a fẹ́ fọkàn tẹ nǹkan, ká wá gbé kó lára gbogbo tí ń jẹ́ tayé, kó ajá sí pé Ọlọ́run nìkan ṣo la gbọ́kànlé. Òun yẹn gangan ní ìmọ̀ Ọlọ́run lọ́kan. Ẹni bá ń pera rẹ̀ ní olùmọ̀ Ọlọ́run lọ́kan tí ò bá gbára lé Ọlọ́run, ẹni tọ̀hún kò mọ̀ Ọlọ́run lọ́kan. Ìgbáralé Ọlọ́run gangan ni ìṣe Ọlọ́run láṣọ pẹ̀lú ìgbáralé ni, òun gangan ni ìmọ̀ Ọlọ́run lọ́kan. Wa anna tawakkula ala ghairihi shirkun. Bàbá rí mùsùlùmí tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ń yọ zàká, tó lóhun ń ṣe dáadáa, tí ń ṣe sàárà, tá a bá wá wọnú ọkàn rẹ̀, A rí awo nínú ìṣesí rẹ̀, a rí pé ó gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ó tún gbára lé nǹkan kan láyé ní yàtọ̀ sọ́lọ́run, ó gbára lé agbára kan láyé ní yàtọ̀ sọ́lọ́run. Ha, irú ẹni bẹ́ẹ̀ ẹbọ ní í ṣe, kò ní wá ń wínú. Ṣírìkón, ẹbọ pọ́nbélé lẹ́nitọ̀ ń ṣe. Kì í ṣe dandan ni ká gbé òkúta síwájú ká bepo sórí ẹ̀, kì í ṣe ká dọ̀bálẹ̀ fòóṣà kan nìkan tó ní jẹ́ ẹbọ. Bọ́ ọ bá ti ń lọ gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, mọ̀ yí pé ẹbọ nu eléyìí nìna. Kódà àwọn àfáà sọ fún wa pé mẹ́kúrú minal milla, kódà bọ́ ọ bá múra ó ti ń yọ ẹkọ́ nù ẹyẹsìn, ó yìí tó ń ṣe mùsùlùmí dáadáa mọ́. Ẹ̀yin mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ adátọ́mì. Bá a bá dátọ́mì, bá a bá ti tún padà dé, àjọ máa gbádùn ara wa nṣó. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim, la hawla lana wala quwwata lana illa billahi aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Gẹ́gẹ́ bí tí à ń sọ wá, à ń sọ bọ̀ fúnra wa, tá a fi ń pàkíyèsí ra wa nípa ìgbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹni bá gbára lé Ọlọ́run ni mùsùlùmí sàn án. Ẹni tí ò bá gbára lọ́run tó gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ajá sí pé irú ẹni bẹ́ẹ̀ ó fi ìjọsìn Ọlọ́run lẹ́kọ̀ọ́ sẹ́nu. Wàtàwákùlù ala Allahi, wàtàwákùlù ala ghairi Allahi shirk. Ẹ má jẹ́ á gbàgbé nínú ìdátọ́mì wa lákọ̀ọ́kọ́ kó tó di pé adátọ́mì, a sọ fúnra wa pé bọ́ bá gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹbọ ló ń ṣe o, kò ní nǹkan kan nú, ẹbọ ni. Kódà apá kan àwọn àfáà sọ wípé kódà ó ti ń yọ ẹ́ kò nú Islam, ó yìí tún fẹ́ ṣe mùsùlùmí mọ́. Wàtàwákùlù ala Allahi shartun fi sikatil Islam. Bọ́ bá fẹ́ kí Ìsìlámù rẹ kó lálàáfíà, ó bá fẹ́ kí ìmánì rẹ kó lálàáfíà kangakanga déwájú Ọlọ́run, bọ́ bá fẹ́ jẹ́ mùsùlùmí déwájú Ọlọ́run, ajá sí pé gbára lé Ọlọ́run, má gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wa shartun fi sikatil iman. Má gbàgbé, bọ́ bá fẹ́ kí ìmánì ẹ̀ kó lálàáfíà déwájú Ọlọ́run, gbára lé Ọlọ́run. Fatawakkulu ibadatun azima. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, bọ́ bá já sí pé ìgbára lé Ọlọ́run àlàáfíà Ìsìlámù èèyàn ni, tó bá já sí pé ìgbára lé Ọlọ́run ní àlàáfíà ìmánì ẹ̀ mùsùlùmí, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, a já sí pé tawakkulu ibadatun azima. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, a já sí pé ìgbára lé Ọlọ́run ìjọsìn tó tóbi ni, ìjọsìn kan tó tóbi ni táwa èèyàn ń fojú yẹpẹrẹ tá a fi ń wò. Lẹ́yìn tó sì já sí pé Ọlọ́run ọba tó dá wa, tó dá Islam, ó bàbàrà ìgbáralé Ọlọ́run, ó bàbàrà rẹ̀. Làwọn àfáà ṣe ń sọ yí pé ìgbáralé Ọlọ́run ìjọsìn kan tó tóbi ni. Wa ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Ọlọ́run bá ní ẹgbára lé òtẹ́ ẹ bá jẹ́ mùmínì òdodo lóòótọ́. Ànábì Musa òun sọ fáwọn ìjọ tiẹ̀ kí Ìsìlámù tó dé. Ẹ̀yin náà sì ṣaláìmọ̀ yìí pé kọ́bùlàhù kọ́díjà Musa, kí ànábì tó dé, Mósè táǹpẹ̀ ní Musa ó ti ṣáájú Ànábì wa Muhammad. Kọ́bùlà Ìsá já Musa, kí Ìsá tó dé, Musa ti ṣáájú tiẹ̀ náà. Ṣáájú kí ànábì tó dé, Ìsá ti ṣáájú ànábì. Kí ni ànábì Musa kí ló sọ fáwọn ìjọ tiẹ̀? Ó ní in kuntum amantum billah. Ó lẹ́yìn ìjọ mi, ẹ wò ó, kí ànábì tó gbé Ìsìlámù dé ní ànábì Musa ti ń sọ fáwọn ìjọ tiẹ̀ ìpè in kuntum amantum billah, Ẹ̀yin ìjọ mi, tẹ́ ẹ bá jẹ́ ní tó gbà fọ́lọ́hun lóòótọ́, fa alayhi tawakkalu, ǹjẹ́ Ọlọ́run ọba náà ni ẹ gbára lé? Ẹgbọ́n tí Ànábì Musa ń sọ fáwọn ìjọ rẹ̀, in kuntum amantum billah, ẹ̀yin ìjọ mi, tẹ́ ẹ bá jẹ́ nìkan tó gbà fọ́lọ́hun lódodo, tẹ́ ẹ bá jẹ́ nìkan tó nígbàgbọ́ sọ́lọ́hun lódodo, fa alayhi tawakkalu, Ọlọ́run ọba tẹ́ ẹ lẹ́gbàgbọ́ ni, Ọlọ́run ọba náà ni ẹ gbára lé. In kuntum muslimin, tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí òdodo lóòótọ́, tẹ́ ẹ bá jẹ́ nìkan tó jupájusẹ̀ lẹ̀ fọ́lọ́hun lóòótọ́, tẹ́ ẹ bá jẹ́ nìkan tó gbọ́ láwọn gba Ìsìlámù sínú ayé yín lóòótọ́, fa alayhi tawakkalu, Ọlọ́run ọba náà tẹ́ ẹ lẹ́ẹ̀gbàfà fún, Ọlọ́run ọba tẹ́ ẹ lẹ́ẹ̀ nígbàgbọ́ sí, Ọlọ́run ọba náà ní ẹ gbára lé. Ọlọ́run tó ń sọ fún ànábì pé fa'budihu, ìrẹ́ ànábì tó jẹ́ ànábì ìgbẹ̀yìn ayé, tí ìjọ rẹ̀ jẹ́ ìjọ ìgbẹ̀yìn ayé, fa'budihu, Ọlọ́run ọba ni ó máa sìn. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì, wa tawakkal alayhi, bó bá ń sin Ọlọ́run lóòótọ́, tó ń pera rẹ̀ ní olùjọ́sìn fọlọ́run lóòótọ́, tawakkal alayhi, má dáa dúró sórí pé ó ń ṣe ìjọsìn nìkan, tó ń gbé ọkàn rẹ̀ lé Ọlọ́run. Gbogbo àwọn mùsùlùmí tí à ń bẹ ní etí ìgbọ́, ṣé rí ìgbáralé Ọlọ́run táwí yìí, huwa àtawakkulu amalul qalb. Ǹjẹ́ ìgbáralé Ọlọ́run táwí yìí, ǹjẹ́ sáńbọ́ọ̀dù, ǹjẹ́ nǹkan tí à ń rí nígbà àyà ni táàfì mọ̀ pé ẹni tí ń lọ yìí, ọ̀rẹ́ wa tí ń lọ yìí o, olùgbáralé Ọlọ́run ni, àbí nǹkan kan tí a ń kọ sẹ́yìn ni táàfì sọ pé lágbájá tó kọ̀yìn sí wa yìí, olùgbáralé Ọlọ́run ni? Ǹjẹ́ ìgbáralé Ọlọ́run jó ní sí nǹkan tá a fi mọ̀ lára ẹni tí bá ń gbáralé Ọlọ́run pé eléyìí o, olùgbáralé Ọlọ́run, lógò yìí àbí sín yìí àbí àmì yìí, àmì ẹni tí ń gbáralé Ọlọ́run ni ní ń bẹ lára lágbájá yìí, ǹjẹ́ ó ní? Àwọn àǹfààní sọ fún wa yìí pé atawakkulu amalul qalb, ìta ń pè ní ìgbáralé Ọlọ́run yìí, amalul qalbi, iṣẹ́ ọkàn ni. Chẹ́ẹ̀sì mọ́bí tí ọkàn wà? Ǹjọ́ kan ń bẹ gbangba? Ọkàn ò sí ní gbangba dípò nígbà àárí ọkàn, àárí ọkàn sójú. Ọkàn ń bẹ nígbà àyà lọ́hùn. Ẹ sì má jẹ́ àgbàgbé pé ànábì ń sọ fún wa pé inna fil jasadi mudga. Ànábì ní bá sí ẹran gódógbó kan, ẹran kan tí ò ju ègégé ẹran tí àwọn olóúnjẹ ń sè mọ́ oúnjẹ, tọ́já sí pé bàbá délé oúnjẹ, bóyá wọ́n sì sè é fún wa ńlé náà ni, tá a bá jẹun títí títí, bàbá dèdè ẹran ni tí ò ju ń tá a lè jù sẹ́nu lọ. Irú bá sí bẹ́ẹ̀ nínú ẹran ń bẹ nínú odidi ara wa. Ìzà sọ́là hat, tí bá sí ẹran náà bá fi lè bàjẹ́, tí bá sí ẹran náà bá dáa, sọ́lá hasa irul alijasad, gbogbo bọ́ọ̀dì ara látòkè délẹ̀ ní ọ̀dà. Wàyíza fasadat, tí bá sí ẹran gódógbó ìtí ń bẹnu ara yìí tó bá fi lè bàjẹ́, fasada sa irul jasad, gbogbo odidi ara wa látòkè délẹ̀ ló bàjẹ́. Ànábì ní àlà, ìwọ náà tó wà nílé, ó fẹ́ mọ bá sí ẹran náà, ẹ bá sí ẹran tó jẹ́ pé bó bá dáa nínú ara, gbogbo ara ló dáa, bó bá sì bàjẹ́ nínú ara, gbogbo ara pátá ló bàjẹ́ látòkè délẹ̀. Ànábì ní wáhí alqalb. Bá sí ẹran tá a ní ń ba odidi ara jẹ́ yìí, bá sí ẹran tá a ní bíbàjẹ́ tiẹ̀ yóò ba odidi ara jẹ́, dídá rẹ̀ yóò jẹ́ kí gbogbo ara ó dáa, òun náà ni ọkàn. Ọkàn yìí, iṣẹ́ tiẹ̀ nínú ẹ̀sìn Ìsìlámù wa yìí, iṣẹ́ ọkàn náà ni àtàwákùlù ala Allah. Iṣẹ́ tọ́kàn ń ṣe nínú ẹ̀sìn òun ni kí ọkàn kó darí sí ara Ọlọ́run, kọ́kàn mọ̀ yìí pé gbogbo ohun tóun ń rò kò sẹ́nìkan tó lè ṣe ju Ọlọ́run lọ, kó sì darí ẹ̀ síbẹ̀. Àtàwákùlù amalul qalb, kágbára lé Ọlọ́run kì í ṣiṣẹ́ ara. A mọ̀ yìí pé gbogbo oríkèéríkèé ara wa làá fi sin lọ́hùn, làá fi kírun. Àmọ́ ọkàn, iṣẹ́ tiẹ̀, amalul qalbi atawakkulu, iṣẹ́ ọkàn níbi ìjọsìn òun náà ni kó darí sọ́dọ̀ Ọlọ́run. Fatawakkulu ibadatun qalbiyyatun mahdha. Bọ́bá wá jẹ́ bẹ́ẹ̀, ajá sí pé ìgbára lọ́lọ́run Òun náà ni ìjọsìn tó dìrọ̀. Àtàwákùlù àmàlù ibadatun qalbiyya. Ìgbáralé Ọlọ́run náà ni ìjọsìn ọkàn pọ́nbélé. Ọkàn ò ní iṣẹ́ kankan tó ń ṣe lára ìjọsìn ju wípé àtàwákùlù lọ. A mọ̀ wípé ahọ́n àtẹnu wa, iṣẹ́ wo lòun ṣe nínú ẹ̀sìn, nínú ìbádà? Àtìláwà. Àlìjàwárì, ọwọ́, àtẹjú, ẹsẹ̀, orúkún, àwọn ń kírun. Àmọ́ má gbàgbé, àmọ́ alqalbu amaluhu wa tawakkul. Àmọ́ kàn ìjọsìn tiẹ̀ òun ni kó darí sọ́dọ̀ Ọlọ́run. Bó bá jẹ́ bẹ́ẹ̀, atawakkul ibadatun qalbiyyatun mahdha. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ajá sí pé ìjọsìn kan ni ìgbáralé Ọlọ́run, àmọ́ ìjọsìn yìí o, ó dìrọ̀ mọ́ ọkàn pọ́nbélé ni. Ẹnìkan ọ̀kan nú gbogbo oríkèéríkèé ara ò tún bá òun kópa nú yẹn mọ́. Ọkàn àtàwákùlù nìkan ṣoníṣẹ́ tiẹ̀. Kọ́lọ̀ má bà wá lọ́kàn jẹ́. Walihadha kana ifradullahi biha wajiban. Ìtorí ẹ̀ ní pé ká ṣe Ọlọ́run láṣo pẹ̀lú ìgbáralé Ọlọ́run ṣe jẹ́ ọ̀rọ̀ ọyàn. Ìgbáralé Ọlọ́run, ká ṣe Ọlọ́run láṣo ipe Ọlọ́run nìkan ṣo la fẹ́ máa gbáralé, ànígbáralé nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run. Làwọn àfáàfin ní wájíbù ni, ọ̀rọ̀ ọyàn ni fún gbogbo ohun tó bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ mùmìnì, kò gbọ́dọ̀ gbáralé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run nìkan ṣo là á gbáralé, a gbọ́dọ̀ gbáralé nǹkan míì. Àbí ká sọ pé agbáralé Ọlọ́run tán, a tún gbáralé nǹkan míì? Láà, Ọlọ́run nìkan ṣo là á gbáralé. Wa kana sarfuha li ghayri llahi shirk. Bá a bá wá gbé ìgbáralé Ọlọ́run la darí ẹ̀ kó lára Ọlọ́run, la bá darí ẹ̀ sí nǹkan míì, ó ti dẹ́bọ o. Má gbáralé nǹkan míì. Bó bá gbáralé nǹkan míì, ẹlẹ́bọ ni ẹ́. Bó bá gbáralé nǹkan míì, ẹbọ ló ń ṣe ni. Kí Ọlọ́run dákun má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àtawakkulu ala Allah, àní ìgbáralé Ọlọ́run, ibadatun azima. Mo ti sọ lẹ́ẹ̀kan yí pé ìjọsìn kan tó tóbi ni, àmọ́ pípọ̀ nínú àwa mùsùlùmí àmọ́ sí pàtàkì. À ń sọ lẹ́ẹ̀kan yí pé ìgbáralé Ọlọ́run ìjọsìn ni, ìgbáralé nǹkan míì lẹ́yìn Ọlọ́run ẹbọ ni. Àwọn àfáà ní bàbá tí wá lẹ́yìn kan tí ò bá gbára lé nǹkan míì tó bá jẹ́ Ọlọ́run nìkan jọ ló gbára lé, ká mọ̀ ìpérú ẹni bẹ́ẹ̀ ìjọsìn ńlá ní í ṣe fọ́lọ́run. Ẹni bá sì ń ṣèjọsìn, ó di dandan kọ́lọ́run san lẹ́san. Àwa náà mọ̀ ìpé ìrun táǹkì anẹ́sàn tá a fẹ́ gbà lérí ìrun. Àwa náà mọ̀ àwẹ̀ tá ń gbà, a mọ̀ yí pé Ọlọ́run lòun lòun ó sẹ̀san aláwẹ̀. Àwa náà mọ̀ yí pé zàká fẹ́ni tó bá náwó tí bá ń yọ, ó nẹ́sàn tó fẹ́ gbà, yí pé owó rẹ̀ àlùbá ò ní wọ̀, àlùbáríkà yóò máa wọ̀ ọ́ lójoojúmọ́, àlùbá tí máa bowó jẹ́ kò ní wọnú owó ẹni tọ̀hún. Ọlọ́run fi eléyìí ló fi san lẹ́san nìní. Ọlọ́run ó tún jẹ́ kó owó rẹ̀ kó tún máa pọ̀ sí i, ẹ̀san lélẹ́yìí ní láyé. Bọ́bá di àlìkìyámọ̀, Ọlọ́run ó tún á fi àlìjẹ́nà yóò fi san lẹ́san. Hajj ńkọ́? Òun náà lẹ́san tí gbogbo wa náà mọ̀. Alhajjul mabrur, alhajjul mabrur laysa lahu jazaa illa aljanna. Hajj tá a bá ṣe nítorí tọlọ́run, tó bá fi lè wọlé, tọlọ́run bá fi lè gbà á, kò sí ẹ̀san kan tẹ́ni tó ń fẹ́ gbà lérè ju àlìjẹ́nà lọ. Ọ̀dà bọ́bá jẹ́ bẹ́ẹ̀, àtawakkulu ala Allah, nígbà tá a pé ìgbáralé Ọlọ́run ní ìjọsìn kan tí òun náà jẹ́ ìjọsìn ńlá, ó yẹ kó ní ẹ̀san. Ja'ala Allahu jaza'ahu kifayata abudihi mimma ahamma. Ẹwọ̀ ẹ̀san tọ́lọ́run lóhun san. Gbogbo ẹnikẹ́ni tó bá gbé ọkàn lé Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbára lé Ọlọ́run, gbogbo ẹni tó bá ń gbé gbogbo èrò rẹ̀ tí ń kó ti Ọlọ́run pé Ọlọ́run ni ó lè bá mi yanjú ẹ̀ṣẹ̀ ẹ̀. Ìyìn tọ́lọ́run lóhun ó fi ṣẹ̀san fún ni pé fúnrú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run lóhun ó tó ẹni tọ̀hún níbi tó bá fẹ́ kó dú, ìyìn tó bá fẹ́ ba ẹni tọ̀hún lọ́kàn jẹ́, Ọlọ́run lóhun ó tó, Ọlọ́run lóhun ó dúró ti ẹni tọ̀hún.
Òun ó bá kojú tó fẹ́ kojú ẹ̀ nínú ìṣòro. Ah, kábíyèsí Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá gbára lé Ọlọ́run lódodo, tí ò gbára lé Ọlọ́run ní ti ààbọ̀, tí ò sì gbára lé Ọlọ́run ní ti fẹ́ẹ̀kì, ní ti yẹ̀bùyẹ̀bù, tó já sí pé Ọlọ́run pọ́nbélé ló gbára lé, ló gbọ́kànlé, ló gbọ́rọ̀ rẹ̀ síwájú rẹ̀ ní gbogbo gbà, Ọlọ́run ní Ọlọ́run fọwọ́ sọ̀yà yìí pé ní tóun ó fi ṣẹ̀san fún òun ni kìfáyàtà abdigi mọ́mọ́ àràmà. Ìyìn tó bá fẹ́ jẹ́ ìbànújẹ́ fún, ìyìn tó bá fẹ́ kó dúkù yìí bá, ìyìn tó bá fẹ́ bàánú jẹ́, Ọlọ́run lòun fúnra tòun lòun ó dúró ti ẹni tọ̀hún, lòun ó bá kojú ẹ̀, lòun ó bá gba, òun ó tó ẹni tọ̀hún, òun ò ní jẹ́ kí ẹni tọ̀hún kí dààmú ìdààmú ó bá a. Qala ta'ala, èmi pẹ̀lú yín ìjòjúmọ́ là ń kà nínú súrátù Talaq ipe wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ẹnikẹ́ni tó bá gbára lé Ọlọ́run, Ọlọ́run lòun ó tó ẹni tọ̀hún. Ẹnikẹ́ni tó bá gbára lé Ọlọ́run, Ọlọ́run ó tó ẹni tọ̀hún kangakanga níbi gbogbo àlámọ̀rí ẹni tọ̀hún. Wa yarzuquhu min haythu la yahtasib. Ọlọ́run lóhun ó tún máa ṣe ìjẹ́ ẹ̀mú fẹ́nitọ̀hún gba ọ̀nà tẹ́nitọ̀hún ò lérò. Ọlọ́run lóhun ó máa kẹ́ ẹni tó bá gbára lé Ọlọ́run gba ọ̀nà tí ò lérò, ọ̀nà táyé ò mọ̀ yìí, táyé ò lérò, kódà òun gangan tó jẹ́ alára, ọ̀nà tí ò mọ̀ yìí pé ìkẹ́ Ọlọ́run lè gbà fi wádọ̀ tòun lọ́lọ́run lóhun ọmọ gbà lòun fi máa yọ sí i níbi ìkẹ́. Gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ ètò yìí, ìgbáralé Ọlọ́run ó mà ṣe pàtàkì púpọ̀. Àmọ́ ẹ jẹ́ ká sáré gbábì kan. Òun ní pé ìgbáralé Ọlọ́run tá a wí yìí, ṣe àgbáralé Ọlọ́run, a ní ṣe ìtìhaz bil asbab ni, a ní ṣe tí ó jẹ́ sábàbí tí ìgbáralé Ọlọ́run tí ó fi lọ ìmúṣẹ ni èyí. Bẹ́yàn bá ń gbáralé Ọlọ́run, ó sì yẹ kó mú nǹkan kan ní sábàbí tí ìgbáralé Ọlọ́run ọba rẹ̀ tí ó fi jẹ́ ìgbáralé òdodo. Bẹ́yàn bá gbáralé Ọlọ́run láì ṣe ìtìhaz bil asbab, tàwákùlù ẹni tọ̀hún kò pé, ìgbáralé ẹni tọ̀hún kò pé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọkọ̀ alẹ́kọ̀ọ́ kan lára sàábé kan tó wádọ̀ rẹ̀. Nígbàtí sàábé yìí dọ́dọ̀ ànábì, ó gbé ràkúnmí anáàkọ̀, ràkúnmí ó gùn dọ́dọ̀ ànábì. Nígbà tó dọ́dọ̀ ànábì, ń bèèrè lọ́dọ̀ ànábì pé àkílùhà wa àtàwákàl, ṣé kí n dẹ ràkúnmí yìí mọ́lẹ̀ kí n wá gbára lé Ọlọ́run ni? Aw utlikuha wa àtàwákàl, àbí kí n túlẹ̀ kó wà ń dúró títí fi dìgbà tí a fi sọ̀rọ̀ tán ìrẹ́ ànábì, kí n fi máa gbára lé Ọlọ́run? Ẹ gbọ́ mi yé? Arákùnrin ń béèrè lọ́dọ̀ ànábì pé ìrẹ́ ànábì, ṣé kí n dẹ ràkúnmí mi mọ́lẹ̀ kí n gbára lé Ọlọ́run ni, àbí kí n fi ilẹ̀ pẹ̀lú okùn náà láì so mọ́lẹ̀ kí n máa gbára lé Ọlọ́run? Ànábì ń sọ fún yín pé i'qilha watawakkal. Ànábì ní kọ́kọ́ dè mọ́lẹ̀ náà, so mọ́lẹ̀, lẹ́yìn wá gbà náà wá gbára lé Ọlọ́run. Ẹ̀rẹ́ kọ̀tá ànábì ń kọ́ wa dídé ràkúnmí nì mọ́lẹ̀ náà ni ittikhazu bil asbab. Òun ní pé sábàbí tí wọ́n ẹkíní òfin ní sá lọ àti mú kàn mọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan ò ní lébẹ̀ kókó lọ́wọ́ kó máa fà á lọ. Pípọ̀ nínú àwa mùsùlùmí lónìí, à ń sọ pé àwọn ẹlòmíì ń gbára lé Ọlọ́run láàbọ̀, àwọn ẹlòmíì ò gbára lé Ọlọ́run lódidi, àwọn ẹlòmíì wọn ò tiẹ̀ gbára lé Ọlọ́run rárá. Wọ́n wá sọ pé àwọn gbára lé Ọlọ́run láì mọ̀ yí pé àwọn ń ṣìṣe ni. Òun lànábì sọ yìí o. Ànábì ní de ràkúnmí rẹ̀ mọ́lẹ̀ kó wá gbára lé Ọlọ́run. Umar ibn al-Khattab radiyallahu anhu, Umar ọmọ Khattab tí ń jẹ́ àléfà kejì lẹ́yìn ìgbà tí Ànábì jáde láyé, òun ló pàdé àwọn ará Yámánì kan, àwọn ará Yámánì, àwọn ará Yámánì, àwọn aráàlú Yámánì, ó pàdé wọn. Faqal man antum, Ní mẹ̀gbẹ́ dákun, ẹ̀yin yìí o, ta ni yín? Ìbọ̀lẹ̀ ti wá? Ará abo ni yín? Ni wọ́n ń dáhùn pé kọlu nahnul mutawakkilun. Wọ́n ní àwa lẹni tó gbára lé Ọlọ́run. Wọ́n láwa yìí tó ń wòye rẹ Umar, àwa lẹni tí a gbé ara àtọkàn wa àti gbogbo ara wa a gbé ilé Ọlọ́run. Qal, Umar wa ń dá wọn lóhùn pé bal antumul muttakilun. Ẹ̀yin yìí agbára ẹ gbára lé Ọlọ́run, in tó yẹ kẹ́ṣe kẹ́ fi gbára lé Ọlọ́run ẹ̀ ṣe. Innamal mutawakkilu alladhi yulqi habbatan fil ard. Ẹni tá a lè pè lẹ́ni tí ń gbára lé Ọlọ́run, òun náà ni ẹni tó já sí wípé òun ni àgbẹ̀ tó lọ oko, tó roko, tó kọ ebè, tó ti àgbàdo bọlẹ̀. Nígbà tó ti àgbàdo bọlẹ̀ tán, ìwà ń retí òjò lórí ẹ̀. Bójò bá rọ̀ sórí ẹ̀ tán, yóò máa gbára lé Ọlọ́run pé tó Ọlọ́run, mo gbára lé ẹwà yìí o, mo ń retí tó fẹ́ mú jáde fún mi mbẹ̀. Ẹ̀yin ará Yaman, ẹ̀yin tí ẹ̀ ń wá Mẹ́kà láì mú ń tẹ́ ẹ fẹ́ jẹ lọ́wọ́. Ẹ̀yin ará Yaman, ẹ̀ ń wá Mẹ́kà láì pèsè ń tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀ mú lọ́wọ́. Lẹ́wàá dé Mẹ́kà tán, lẹ́mọ̀ wá tọrọ báárà kiri. Bàbá béèrè pé ẹ dákun bólẹ̀ tí wá, ẹ máa sọ pé àwa la ni tó gbára lé Ọlọ́run tá a fi kóun lé tá a fi wá Mẹ́kà. Láà, ìtorí wọn, ìtorí àwọn ará Yaman lọ́lọ́run sọ pé wàtàzàwádù, bẹ́ẹ̀ bá fẹ́ lọ sí Mẹ́kà o, ẹ pèsè ń tẹ́ jẹ lọ́wọ́. Wàtàzàwádù, owó tẹ́ ẹ fẹ́ ná, ẹ pèsè rẹ̀, ẹjọ́ ti dọ́gba dáadáa ná kẹ́ tó dágbére Mẹ́kà. Wàtàzàwádù, ìtẹ́ fi tọ́jú ilé, ẹjọ́ ti dọ́gba ná kẹ́ tó dágbére Mẹ́kà. Wàtàzàwádù, ẹran tí ẹ táwọn ará ilé yín ti máa ń pa, tẹ́ ti máa ń pa fáwọn ará ilé yín tẹ́lẹ̀, ẹjọ́ ti dọ́gba ná kẹ́ tó gbọ̀nà Mẹ́kà. Fàyínà khayra zadi taqwa. Pàtàkì jùlọ, bẹ́ẹ̀ bá fẹ́ lọ Mẹ́kà o, ẹ pèsè gbogbo ohun tí ẹ mọ̀ pé ẹ máa ń jẹ tí ó fún yín lálàáfíà, tẹ́ẹ̀fì lọ tẹ́ẹ̀fì bọ̀, ẹ pèsè ẹ̀ lọ́wọ́. Ẹ má dé Mẹ́kà tán kẹ́ máa wá lọ ṣe báárà kiri. Umar ní sọ bẹ́ẹ̀ fún àwọn ará ìlú Yaman tí wọ́n dé Mẹ́kà, tí wọ́n ń tọrọ báárà kiri, tí ń béèrè lọ́nà pé ibo lẹ́yìn ti kó. Wọ́n láwọn làwọn àwọn ẹlẹ́ni tó gbára lé Ọlọ́run. Tí èèyàn ń gbára lé Ọlọ́run kò ní mú un tó fẹ́ jẹ lọ́wọ́ nínú àjò. Tí èèyàn ń gbára lé Ọlọ́run kò ní mú owó tó fẹ́ ná nínú àjò lọ́wọ́ ni èyí. Ọ̀kanu nínú ittihaz bil asbab. Bákan náà, Umaru kan ṣe yìí náà látò fi ṣe àpèjúwe fúnra wa. Umaru dé, Umaru ń sọ gbólóhùn kan jọ kan, ó ní la yaqudanna ahadukum fi darihi wa yaqulu rabbi irzuqni, rabbi irzuqni. Ọlẹ́ni tó bá jẹ́ mùsùlùmí òdodo tó jẹ́ olùgbáralé Ọlọ́run kò ní jòkó kalé kó máa sọ pé Ọlọ́run o ṣèjẹ́ ìmú fún mi, Ọlọ́run o ṣèjẹ́ ìmú fún mi, Ọlọ́run ṣèjẹ́ ìmú fún mi, kó má jáde lọ ṣiṣẹ́. Mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo tó jẹ́ olùgbáralé Ọlọ́run kò ní máa hámálé láì ní lọ, láì ní jáde lọ ṣiṣẹ́, kó wọ́n á sọ yí pé òun gbáralé Ọlọ́run. Fa inna samaa la tumtiru zahaban wala fidda. Ẹ dákun, Umaru ní látijọ́ tí sánmọ̀ ti ń rọ òjò yìí, ǹjẹ́ sánmọ̀ rọ góòlù rí? Látijọ́ tí sánmọ̀ ti ń rọ òjò yìí, ǹjẹ́ rọ fàdákà rí? Sánmọ̀ ń rọ òjò láti fi wá jí nǹkan tí ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá gbìn sínú ilẹ̀ láti fi yọ ọ́ jáde fún yín kẹ́ lè fi máa ṣòwò ni. Sánmọ̀ ń rọ òjò láti fi yọ àwọn nǹkan irúgbìn yín jáde tẹ́ ẹ bá tìbọ̀ abẹ́ ilẹ̀, kẹ́ lè máa rí jẹ, kẹ́ lè máa rí nǹkan jẹ ni. Sánmọ̀ ò rọ góòlù, kò rọ fàdákà, àmọ́ gbogbo àrísìkí yín lára gbíngbìn tẹ́ ń gbìn nǹkan sínú ilẹ̀ lọ́lọ́run fi sọ pé wá fi sàmà rizqukum wa ma tu'adun. Àrísìkí yín sánmọ̀ ní ti ń wà. Ẹ dákun, ṣé góòlù ń sọ̀kalẹ̀ láti sánmọ̀ ní? Láà, àmọ́ gbogbo nǹkan tẹ̀yìn èèyàn fi ń ṣọrọ̀ abẹ́ ilẹ̀ ní ti ń wá. Nítorí náà, kí Ọlọ́run dákun mọ́sẹ́ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá tó fi mọ̀ yí pé bàbá fẹ́ gbára lé Ọlọ́run, àfi ká ní al-ittikhaz bil asbab, àwọn nǹkan tí a fi máa ṣe sábàbí ìgbáralé Ọlọ́run gangan. Nínú rẹ̀ rèé, Al-Qur'ani pé àsákìyèsí pé iza kudiyati salatu fantashiru fil ardi. Níjọ́ Jímọ̀, bí a bá ti pèrún, Ọlọ́run ní ẹ fi títà rírà lẹ̀. Bí a bá ti pèrún, títà rírà ẹ fi ilẹ̀, wazaru li bay'a dhalikum khairun lakum in kuntum ta'lamun. Ó wá ní wa iza kudiyati salat, bẹ́ẹ̀ bá ti kírun tán, fantashiru fil ardi, ẹ fọ́n ká. Ẹni fẹ́ lọ́jà kó lọ́jà, Ẹni fẹ́ lọ oko kó lọ oko, ẹni fẹ́ lọ odò kó lọ odò. Wabtagu min fadlillah, ẹ lọ wá ìjẹ, ẹ lọ wá ọlá Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀ káàkiri ayé, ẹ lọ wá. Lára yí pé ẹ lọ wá nìna, ẹ máa wá pẹ̀lú pé ẹ gbára lé Ọlọ́run. Àmọ́ ittihad bil asbab, sábà bíi tẹ́ẹ̀fì rí ní tẹ́ ń wá ní ẹ jáde kó ń lé ni. Àmọ́ ẹ gbára lé Ọlọ́run pé Ọlọ́run ọba ni ó ṣe é. Àmọ́ rírí rẹ̀ ẹ̀yin náà lẹ́ jáde kó ń lé lẹ́ẹ̀fì lọ rí i. Bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ já lọ sí di fawaid àbí majalati tawakkul. Àwọn àyèwò ní ń jẹ́ àwọn àyè téèyàn ti ń sọ̀rẹ́ndà fọ́lọ́hun ipọ́ Ọlọ́run mú gbára lé ẹ? Kò sí nǹkan kan téèyàn lè gbára lé lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, inda Talabi nasr, bọ́ ọba ń wá àrànṣe lọ́dọ̀ Ọlọ́run, ọba ń wá àrànṣe, o lè rí lọ́dọ̀ èèyàn o. Bọ́ ọba ń wá àrànṣe láyé rẹ̀, o lè rí lọ́dọ̀ èèyàn. Lóòótọ́ ó tọrọ àrànṣe síwájú Ọlọ́run, lọ́lọ́run ó wà lo èèyàn ló ní sábàbí fún ẹ, làránṣe ni yóò fi dé. Àmọ́ kó dojúkọ èèyàn, kó gbára léèyàn pé lágbájá yìí àbúrò mi ni, lágbájá yìí ẹ̀gbọ́n mi ni, olówó ni, ọmọ ìyá mi ni, kò gbọ́dọ̀ má ṣe mí lóore. Bọ́ bá gbára lé àfa ọ̀tẹ́. Ẹlẹ́ẹ̀kejì, inda iradil khalqi wa tawallihim, báyé bá ń sọ pé àwọn ń ṣe tí àwọn ń ṣe tí àwọn ń ṣe tiẹ̀ lónìí, ayé lè má bá tiẹ̀ débì kan o. Báyé bá láwọn ń ṣe tiẹ̀, àwà lẹ́yìn ẹ, àwà lẹ́yìn ẹ. Bọ́ bá yá, èèyàn yìí ṣe nǹkan débì kan, àwọn èèyàn wọ́n lè padà gúnrí páwọn ò ṣe tiẹ̀ mọ́. Bọ́ bá dà bẹ́ẹ̀, èèyàn máa ń sọ̀rẹ́ńdà fọlọ́run nípa Ọlọ́run ò mọ́ gbára lé ẹ. Ẹni bá sì gbára lé ẹ kò lè ṣubú, àbẹ́ni tó bá gbára lé èèyàn yóò ṣubú. Ọlọ́run ní fa inta wallaw, ìrẹ́ ànábì, táwọn èèyàn bá kọ́yìn sí ẹ páwọn ò ṣe tiẹ̀ mọ́, faqul hasbiya Allah, sọ pé mo gbára lé Ọlọ́run, Ọlọ́run bá ti tó mi. Ẹlẹ́ẹ̀kẹta àbí nínú àwọn ọ̀nà tí a máa gbára lé Ọlọ́run, inda irada taslima káfílì kital, ìyẹn nígbà tí ànábì ń bẹ láyé nu, tí ogun ṣẹlẹ̀ láàrin ànábì pẹ̀lú àwọn kèfèrí. Ọlọ́run pé ànábì sákèésí pé tí wọ́n bá ní ogun tán, táwọn kèfèrí bá ní kò sógun mọ́, wọ́n náà gbà bẹ́ẹ̀ o, àmọ́ tawakkal ala Allah, má gbára lé wọn tán yányán o. Ọlọ́run ọba tó pa ẹ́ láṣẹ tó ní kó máa jagun, Ọlọ́run ọba náà ni ó gbára lé. Àmọ́ tí wọ́n bá ló tán, wọ́n náà sọ pé ó tán, àmọ́ má gbára lé wọn, Ọlọ́run ọba ni ó gbára lé. Ibi tí a ti tún gbára lé Ọlọ́run bá tán yányán, tí ìgbára lé ò gbọ́dọ̀ kù síbì kan náà ni ìpele sákèésí fún gbogbo àwọn tá a láàjọ́gà ní gbogbo àyè tí àyèkáyè tọ́lọ́run kó tó wá sí. Bóyá ọ̀gá níbi iṣẹ́ ni ẹ́ ni, bóyá ọ̀gá iléèwé ni ẹ́ ni, bóyá ọ̀gá sòsèté kan ni ẹ́ ni, bóyá ọ̀gá ilé iṣẹ́ kan ni ẹ́, gbogbo ọ̀nà tó lè wù kó fi máa jọ́gà láyé rẹ̀. Ọlọ́run ní ṣáwírìkún fil amr, má lè koko má ọmọ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́gbàtọ́ Ọlọ́run bá ọ̀rọ̀ ọbọ̀, ó ní má lè koko mọ́ wọn, lẹ̀ lẹ́ni tí wọ́n lè súnmọ́, lẹ̀ lẹ́ni táwọn ọmọ iṣẹ́ rẹ̀ lè súnmọ́ tí wọ́n lè rí ẹ bá sọ̀rọ̀, lẹ̀ fáwọn ará ilé ẹ̀kan rí ẹ bá sọ̀rọ̀. Fàíza azamta wàṣàwírìkún fil amri, bí ọ̀rọ̀ kan bá délẹ̀ pàwọn náà sí gbàmọ̀ràn lẹ́nu wọn. Fàíza azamta, bí wọ́n bá gbàmọ̀ràn kan wá, tọ́ ọba ti wá nípinnu lórí ẹ̀ pé tó àmọ̀ràn báyìí, àmọ̀ràn tí lágbájá yìí mú wáyìí tó, Alhamdulillah, ó dàbí pé àmọ̀ràn yìí ó fẹ́ wọlé. Tawakkal ala Allah, bọ́ bá ti nípinnu lérí ọ̀rọ̀ wọn, Ọlọ́run ni ó gbára lé o, nítorí pé kò sẹ́nìkan tó dání tó èèyàn láyé. Má gbára lé èèyàn, fatawakkal ala Allah, Ọlọ́run ni ó gbára lé. Inna Allaha yuhibbul mutawakkilin, Ọlọ́run bá lóhun ò fẹ́ràn ẹnìkan àfàwọn tí bá ń gbára lé òun. Ẹni tí bá ń gbára lé Ọlọ́run lọ́lọ́run lóhun nífẹ̀ẹ́ sí. Àmọ́ ẹni tí bá ń gbára lé èèyàn, ó ṣubú lọ́dọ̀ èèyàn, Ọlọ́run ò tún ní fẹ́ràn rẹ̀. Lẹ́yìn wágbà náà, ọ̀nà bí tá a ti tún máa ń Fi hàn yí pé agbára lé Ọlọ́run, bàbá fẹ́ jáde kó nu ilé rẹ̀, gbára lé Ọlọ́run tán yányán tó bá fẹ́ káburú ọkàn ọ̀. Pẹ̀lú gbólóhùn yìí pé bàbá fẹ́ tilẹ̀kùn ilé, bàbá fẹ́ jáde, kó tó gbé páà jáde kó nu ilé rẹ̀, sọ pé bismillah tawakkaltu ala Allah la hawla wala quwwata illa billah. Sọ pé ọgbára lé Ọlọ́run, sọ pé bismillah, lórúkọ Ọlọ́run mo fẹ́ fi jáde yìí, tawakkaltu ala Allah, mo gbára lé Ọlọ́run fún ìjáde tí mo ń jáde yìí, la hawla wala quwwata illa billah, kò ságbára kan lọ́dọ̀ mi, kò sí ti kan lọ́dọ̀ mi, àfi tọ́lọ́run bàbá wí. Àwọn ọ̀nà tá ń gbà tá a fi kí nínú tá a fi gbára lé Ọlọ́run nù. Èyí tí màá fi dánu dúró nínú àwọn ọ̀nà tá a gbà tá a fi gbára lé Ọlọ́run, inda sáà fi Talabi risk. Bẹ́yàn bá ń wá àrísìkì lọ́dọ̀ Ọlọ́run, bọ́ bá fẹ́ ń jẹ́ alárísìkì tọ́lọ́run ọ̀kẹ́ pẹ̀lú ọlá pẹ̀lú ọlà, ìgbáralé Ọlọ́run làá fi sáré àti wá àrísìkì. Ọ̀nà ìgbàjẹ ìgbàmú tó bá ń fẹ́ kó rọrùn fún ẹ, má dààmú jìnnà, má wàhálà jìnnà, wọ́n ságbáralé Ọlọ́run. Ẹ dákun, báwo ni ìgbáralé Ọlọ́run ṣe lè jẹ́ ọ̀nà tí ó máa wá ìjẹ ìmú wá fún yàn pẹ̀lú rọrùn? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkuli. Ẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá jẹ́ nìkan tó gbára lé Ọlọ́run bá ní ìgbára lé tòdodo, la razaqakum, Ọlọ́run máa kẹ́ yín, yóò máa ṣèjẹ ẹ̀mú fún yín, kama yarzuqu tayra, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣèjẹ ẹ̀mú fún ẹyẹ tí ń jáde kó nu ilé rẹ̀ láàárọ̀ pẹ̀lú ebi. Wàtàrógò bitọ́ọ̀nà, bẹ́ẹ̀ yẹ ó bá padà wọlé lálẹ́, yóò wọlé pẹ̀lú wípé yóò ti yó, inú rẹ̀ yóò ti yó. Kódà tó bá jásí pé abiyamọ ni, tó bá jásí pé ọmọ ńlé, yóò tún mú wá lọ fọ́mọ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó jáde pẹ̀lú ebi ni láàárọ̀. Ẹ dákun, ṣẹ́yẹ ní sàsùn ni? Ṣẹ́yẹ nílé iṣẹ́ kan ni? Ẹyẹ ò nílé iṣẹ́, ẹyẹ ò ní sàsùn, ẹyẹ ò níbi tí ń roka, ń sì ń jẹ, ń mu, ń yó lójúmọ́, ń tún dì wá lọ lé fọ́mọ rẹ̀. Bọ́bá wá rí bẹ́ẹ̀, sábà pé ẹyẹ gbára lé Ọlọ́run ni bọ́bá fẹ́ jáde lé láàárọ̀. Nítorí náà, eré ọmọ mùsùlùmí, ìwọ náà gbára lé Ọlọ́run ní ìgbára lé tòdodo, gbára lé Ọlọ́run ní gbára lé tòdodo, ó rí i pé ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àrísìkí látọ̀dọ̀ Ọlọ́run yóò mọ̀ wọlé sí ẹ̀sùn sí ni. Kí Ọlọ́run dákun, má ṣe èyí tá a ṣe lónìí nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a wí, Ọlọ́run má ṣe ní àsọmọ fún wa. Ẹ̀yin náà tẹ́ ń bẹ lé tẹ́ gbọ́, Ọlọ́run má ṣe ní àgbọmọfẹ́yìn náà. Àwọn tí wọ́n ń dáwó sórí ètò yìí, gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe àti àpapọ̀ wọn lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń náwó sórí ètò yìí, Ọlọ́run ò má jẹ́ kí ọlá wọn, má jẹ́ kí ọlá náà parẹ́ lójú ayé wọn. Báwọn náà ṣe jogún ọlá lọ́dọ̀ bàbá wọn yìí, Ọlọ́run jẹ́ káwọn ọmọ tiwọn náà jẹ́ káwọn jogún ọlá àti iṣẹ́ rere, jẹ́ káwọn ọmọ tiwọn náà jogún ẹ̀ lọ́dọ̀ wọn. Ọlọ́lá ilaha illallah. Àwọn alábòjútó ilé iṣẹ́ yìí, gbogbo àwọn tẹkinísíẹ̀n tí wọ́n ń bẹ lérí kíní tẹ́ ń tẹ̀ lọ tẹ́ ń tẹ̀ bọ̀, tẹ́ fi láǹfààní àti máa wo fọ́tò, tẹ́ ń láǹfààní àti máa wo fídíò, tẹ́ ń láǹfààní àti máa gbóhùn, Ọlọ́run ọwọ́ wọn mọ́jọ ọ̀rọ̀ láéláé. Àkóbá àdábá tí máa bá tini jẹ́ ńlé iṣẹ́, tí máa ń kó bá ní láyé, tí máa ń sọ ní dèrò ẹ̀wọ̀n, Ọlọ́run dákun mọ́jọ bá gbogbo àwọn èèyàn wa tí ń bẹ lérí ẹ̀rọ Ọlọ́run. Bákan náà àwọn tí ń gbé kámẹ́rà lọ́wọ́, Ọlọ́run má jẹ́ kí wàhálà má jẹ́ ó bá wọn náà. Àkóbá àdábá tí máa bá tini jẹ́, tí máa sọ ní sẹ́wọ̀n, Ọlọ́run dákun mọ́jọ kan àwọn náà o. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àwọn náà tá ń bẹ ńlé, àkóbá àdábá tí ń gbé ní jáde kó ńlé, tí ń sọ ní dèrò ẹ̀wọ̀n, Ọlọ́run dákun mọ́jọ ó kàn wá o. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.